Ara wa òun náà ní ká pera sákèésí bí ọ̀rọ̀ ní protest dé yìí náà ni láti fa àwọn ọmọ wa létí, jàmá mùsùlùmí. Oyè ipe protest kìí ṣe tí mùsùlùmí òdodo tí wọ́n máa ń dá sí. A bá ń ṣe riot nínú ìlú, káwọn bá wọn dá sí, nítorí pé ẹ̀sìn Islam, ẹ̀sìn àlàáfíà ni, ìrọ̀rùn ló mú wá. Èyí àwọn àfẹ́sìn wọ́n sọ ọ̀rọ̀ tó pọ̀ ní orí ẹ̀ yín kàkà ọ̀rọ̀ bíi mélòó nínú ọ̀rọ̀ àwọn àfáà wa. Wọ́n bèèrè lọ́dọ̀ Sheikh Al-Fawzan, ọ̀gọ̀rọ̀ gbogbo àwọn àfáà dáadáa, àwọn àfáà ẹni rẹ̀ tán dúró déédéé, kò sẹ́nì kankan nu wọn tó support protest, nítorí pé gbogbo àfáà tẹ́ ẹ bá rí tó ń support protest, ní tẹ́ fi máa pé òun náà ń ṣàbòsí fúnra ara rẹ̀, òun náà ni pé ṣé tí wọn náà bá dépò olórí, ṣé káwọn á ní káwọn èèyàn wá protest lórí rẹ̀ sínú rí odò? Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, protest tá ń ṣe yẹn, ṣé ọlẹ́ yẹn ọmọ rẹ tẹ̀lé wọn kájọ lè ṣe protest? Oyè kan sọ ọmọ rẹ dàbọ̀ wálé. Jàmá mùsùlùmí, protest tá ń sọ yìí nísìn, wọ́n sọ àwọn ẹlòmíì dìda oyè family ẹlòmíì, wọ́n sọ di family ìbànújẹ́ o. Oyè wọ́n sọ ọmọ mi di kíni, wọ́n sọ ọdọ ọmọ òrukàn o. Oyè ìyá mi nísìn, wọ́n gbọ́ ọmọ lọ́wọ́ rẹ̀, jàmá mùsùlùmí o. So jàmá, ẹ̀dá kò tó lè tọ́lọ́run ọba, àwọn ọmọ wa ni ẹja gbìyànjú, ẹja fà wọ́n létí. Mùsùlùmí, oyè ẹ̀sìn ìdẹ̀kùn, ẹ̀sìn ìrọ̀rùn làwa, àìfà jàgídíjàgan, àìsí wàhálà. Anything tá a bá fẹ́ gbà tó bá jẹ́ bí ẹ̀tọ́ wa, àwọn afáàjọ yìí wa pé protest kọ́ la fi gbà. Nínú tá a fi mà náà nìyẹn pé ìjọba democracy, ìjọba tí èsì ìjọba dáadáa ni, òun náà ló gbérù òfin yìí kalẹ̀ ìgbé ẹ máa ṣe protest, ẹ̀fọ́ ẹ̀hónú hàn. Èyí tá a bá wá gbérù nǹkan báyìí kalẹ̀, sẹ́wọ̀n pé n tó dáa jù náà ni pé kò yá wọ́n tún ju tear gas máwọn èèyàn mọ́. Eléyìí náà ni ó jẹ́ àmọ́ pé kò dùn máwọn ìjọba náà, kò lè dùn máwọn jàmá mùsùlùmí tó bá jẹ́ wọn náà ńkọ́. Àti pé ipò olórí kò rọrùn, jàmá o, wàlá. Ìwọ wo bá lé ilé, oye bí ṣe ń darí inú ilé rẹ̀, pé ẹni ó níyàwó kan, kátó wá lẹ́ni ó níyàwó méjì, oye ẹni ó níyàwó mẹ́ta, ẹni ó níyàwó mẹ́rin, ẹni ó bímọ kátó bímọ méjì, jàmá mùsùlùmí, ẹ wo ariwo tí ó máa pa. Ẹni tó fi jẹ́ chairman ládùúgbò, ẹ wo wàhálà tó pọ̀lọpọ̀ ó máa ṣe, jàmá. Ṣe ọ̀pọ̀lọpọ̀ òfin tí chairman bá ṣe làwọn èèyàn ń gbọ́ sí lẹ́nu? Kátó wá ní odidi state, jàmá mùsùlùmí, kátó wá ní odidi country. So àdúrà lè yóò gbìyànjú láti máa fi ran olórí lọ́wọ́. Ṣe rí à ń ṣépè lólórí yẹn bígbà tó ń kó bára rẹ ni o. Bọ́ ọba ti dami sórí báyìí, ilẹ̀ ni ó wá o. Tọ́ ọba ń ṣépè lólórí rẹ, tó lórí ò bá ti gbádùn, ìwọ náà ní gbádùn lòlù o. Àdúrà là á máa ń ṣe.